Koiki Media bringing the world closer to your doorsteps.
Kékeré àwọn ìbáyé o. Kádùrá àwọn tó gbà àwọn kọ́kọ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àti bọrí fáwọn ènìyàn gẹ́gẹ́ bí a ṣe ń bọrí nílẹ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ. Ẹ mọ̀ pé iléeṣẹ́ Koiki Media, ìṣẹ̀ṣe àti gbogbo bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá la máa mú tó yín létí. Ẹ máa bá wa ká lọ. Koiki Media bringing the world closer to your doorsteps.
Àdúrà gbà.
Ẹgbẹ́ sílẹ̀ lẹ̀.
Ìlànà ọba kò rókò, ìlànà ọba kò rókò, adọ́kadì ìlànà Elédùmarè, ìlànà ọba kò rókò, ìlànà ọba kò rókò.
Ó yá, babaláwo, babaláwo.
Àwọn òtún ara lè ní.
Dábàá nìyàn ló máa bọ́ sí kan polówó ara nìṣan lọ́pọ̀ tó bá polówó ọjọ́ ọ̀la làwọn mú. Káta sílẹ̀ ká tó ta sẹ́nu kí sílẹ̀ má pọ̀ jù sẹ́nu lọ.
Ìṣọmọlọ́jà àpẹ pọ̀jù ká máa rántí mu ẹni tí a lọ káàrùn má ṣe túmọ̀ tó ká máa ikú ní pa yín.
Orí àṣẹ àwọn lóde ìbò.
Orí àṣẹ àwọn olóde.
Orí ẹ̀yìn àwọn òde Ìjẹ̀ṣà. Yóò lè forí ẹ̀yìn sílẹ̀. Ìlọrin báwọn mórí àṣẹ. Tí a bá lù bàyíká. Ọmọ aráyé tí kò làró pé. Bí n bá lówó lọ́wọ́, ọwọ́ orí màmá ní. Àlùbáríkà orí mi ò wọ́n màmá ní. Bí n bá kọ́ nílé ayé. Àlùbáríkà orí tí bá ń gbọ́ nílé ayé. Tí bá ń bímọ lóko. Àlùkò aṣọ ń jẹ ní gbangba.
Koiki Media bringing the world closer to your doorsteps. Àwọn babaláwo tẹ́ ń wò lórí ìjókòó rèé. Ẹ wò wọ́n, wọ́n kì í ṣe olòṣì nítorí wípé ilẹ̀ Yorùbá ń pè wọ́n.
Ọpẹ́ tí wọ́n ti rí báyìí o, tó ọmọ mọ̀ sí. Odó ni bí aṣá lọ.
Níbi àṣà lọ.
Ènìyàn ló bá wúre.
Ènìyàn ló bá wúre.
Òrógbòjò ní bí àpèsè. Dáàbọ̀ wílà.
Dáhùn nílà.
Bàbá àtàrà èèyàn là níjẹ. Odó ni bí aṣá lọ. Ara ènìyàn. Òun ni wíwà. Ara ènìyàn.
Ó tó polú àwọn àgbẹ̀dá bá gbé.
Àwọn àgbẹ̀dá bá gbé.
Òdìdẹ àwọn àgbẹ̀dá bá gbé. Ẹgbẹ́ díẹ̀ ló kù. Kí máa polú róró. Ọ̀ṣẹ̀ṣẹ̀ gbà. Ọ̀ṣẹ̀ṣẹ̀ gbà. Eléyìí àpájọjà.
Ilé apá àdọ̀jà lẹ́nu ẹ̀ ní lóṣì.
Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ wo babaláwo àti ìyàwó ẹ̀ ni wọ́n jọ wà lórí ìjókòó tí wọ́n fẹ́ bọ orí fún. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ máa bá wa ká lọ bí wọ́n ṣe ń ṣe ìbọrí náà lọ lọ́wọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Babaláwo rèé, ìyàwó ẹ̀ rèé, ìyá babaláwo, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ wo bíbà yìí.
Orí àdúgbò
Lọ́wọ́ náwó náwó náwó.
Ẹ̀là bọ́lá làbọ̀ yìí o.
Ẹgbẹ̀rún 5, ìyàwó ẹ̀ ẹgbẹ̀rún 5.
Bàbá ó yá ó yá ó yá.
Okay, are you feeling okay?
Báni ṣe ìrọ̀rùn bàbá aláwo orí tí bá borí.
Orí bá borí.
Orí ilé ọ̀hún bá wáyé. Wọ́n ní ẹ̀bọ ni kó ṣe.
Ẹbọ ni kó wá ṣe.
Orí mi àràn mi ṣe. Ràn mí ṣe kí n lówó lọ́wọ́.
Wọ́n má ṣe bàbá ọdún orí bọ́ọ̀lì ìgbà ìtorí ẹ̀kọ́ ṣe.
Jamali da, Jamali da. Yalla, fà wá, lọ fà wá, lọ fà wá.
Ọlọ́jà àwọn ìjẹ́ràn kàṣẹ́.
Lámúdé lórí ọmọ àṣírí ìwé orí bàbá
Bàbá
ọmọ tó bá dọdún ọdún mi.
Wọ́n ní tó bá dọdún ọdún yìí, yóò dẹni gbangba. Bí n bá lówó lọ́wọ́, orí mi wá ṣe mí lẹ́nu gbangba.
Mẹ́ta là ń fọmọ ní odó ṣe.
Iṣẹ́ mẹ́ta là ń fọmọ rí odó ṣe.
Káfíńdì ẹ̀gún Káfíńdì ẹ̀gún Kámáwéré méjì ẹ̀ sílẹ̀ kù.
Káforí ẹ̀gún yán. Káfíńdì ẹ̀gún ògùn. Káfíńdì méjì ẹ̀ sílẹ̀ kù. Oró dọ̀yìn dọ̀yìn.
Káforí ṣẹ́gun ọmọ Káforí wèrè ọmọ Káfíńdì àtíṣọmọ ọ̀kan ìwọ́n léje léje.
Káforí ṣẹ́gun ọmọ ogun. Orí mèrè ọmọ ìjà. Ṣọmọ kan ìwọ́n léje léje. Òun bá lè yan tèmi.
Òun bá lè yan. Ẹsẹ̀ ló máa sáré ká orí òròdì kan tó mú ẹgbẹ́ bá ṣẹ́gun báyìí. Àwọn arúgbó àwọn dúdú ọfà ní ọfà tẹ̀tẹ̀ tí ń bá bá tẹ̀lẹ̀ kẹ́ni gbé láàbò iná ń bọ̀ ọkọ̀ fún tòde orí inú òṣìṣẹ́ àwọn tó má má tòde.
Jẹ́ orí inú òun ṣẹ́bọ̀.
Pẹyẹ.
Oko yóò pẹyẹ.
Àbẹ̀bẹ̀ tó kó wà. Abẹ̀bẹ̀ abẹ́kọ̀ọ́bì.
Ló pàṣẹkúṣe.
Ló fàṣekúṣe.
Babaláwo rí dábórí.
Babaláwo rí dábórí.
Orí tí àwárí ayé.
Orí tọ̀hún bọ̀ wáyé.
Ìyá bá kò ṣe dàgbà.
Ìyá tí a bá kò ṣe dàgbà.
Káàgbọ́ lásìkò.
Káàgbọ́ lásìkò.
Káàríro àsìkò.
Káàríro àsìkò.
Ifá kọ́.
Ifá kọ́.
Orí ni.
Orí Orí
Orí ìdòkòkò mú. Àtètè ríran. Àtètè kẹ́nu kòkó ṣà. Ó lọ gbogbo àsówó.
Òkúta tẹ́rẹ́ arínàmàsà. Ọ̀kànlérún malẹ̀. Wọ́n lọlé olókun. Wọ́n lọ pẹ̀sán ọdún. Wọ́n bá wọ́n rí. Orí lọlé olókun. Wọ́n lọ pẹ̀sán ọdún. Orí ló mọ̀jà jù wọ́n. Ẹni tí orí dá. Àfarawé. Orí ló mọ̀jà jù wọ́n. Orí ló mọ̀jà orí jù wọ́n. Orí ló mọ̀jà orí jù wọ́n. Orí ló mọ̀jà orí.
Àwọn àgbà wọ́n ní ọmọ ọlọ́dún ṣọdún, ọmọ olóró ìṣòro ó sì kẹrẹ ó parí àwọn ifá ìbòrò fífá. Orí àtúwà o, ayọ̀ àtúwà, ayọ̀ àtúwà, ayọ̀ àtúwà, Àtúwà, àtúwà,
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Àṣẹ. Ọjọ́ ọdún yìí, Ifá ní ká fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ni àti àṣẹ̀dá ẹni wáyé àti àwọn akẹ́kọ̀ọ́ ẹni àti òkùnkùn wa ìdúpẹ́ lọ́wọ́ wọn. Ló fàdé gbogbo nǹkan ká ṣe ní mẹ̀dẹ́mẹ̀yẹ. Ìwọ tó bá bọ̀ wá sí kékeré oríire, ọ̀là, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀ nínú ọdún yìí. Kó o dìde tó fẹ́ bẹ̀rẹ̀ tó máa tò lókè lókè lókè. Tó bá ti ń tò ó, kálukú máa bẹ̀rẹ̀ báyìí. Àwọn tó ń tajà wà, àwọn tó ń tòbó wà, àwọn tó ń ta orógbó wà. Tó kálukú máa bẹ̀rẹ̀ tiẹ̀. Tó fẹ́ bẹ̀rẹ̀, àwọn tó ń tajà wà, àwọn tó ń tajà àtúndó wà. Babaláwo wà, tó máa fẹ́ bẹ̀rẹ̀ ẹ, tó máa ṣí tó máa là fún ẹ. In case èmi náà, I don't go school, but I come there. In case you don't understand me, just if you use you want to do sacrifice for our creator, that means area there is fish, there is bitter kola and kola, including gin, schnapps, semen, everything is there.
In case you don't understand,
But ẹ jọ̀ọ́, ẹ má kàn fún wa sípò káwọn sọ̀rọ̀ bí èpè.
A máa sọ̀rọ̀
Èrè bá jẹ́ ilé ọdún sọ́fìtì, àwọn tó ti wá àwọn ìjà
orí ní afẹ́ gbọ́ kò
àjọ ìgbà wọ́n máa ronú tẹ́lẹ̀ wàá jèrè ọdún fàdúrà ṣe lọ́dún yìí òun ká lọ ṣe o. Àwọn òòṣà lọ ṣe fún wa.
Àwọn òòṣà ló ṣe é fún ajíkáwé.
Ọba bàbá ọba máa wọ àwọn kankan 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 kankan. Àdúrà ti wà lọ́dọ̀ o.
Àṣẹ.
Mo ṣe ìyàwó oníkójú máa wọ̀ bẹ́ẹ̀ ní mọ́tò. Àwọn tó ń mọ̀ mí ẹbí mọ́tò. Àjẹ́ mi àwọn ọmọ ọmọ mi ò mọ́tò. Mi kì í ṣe òwe ni mi kí wọ́n ṣe ń pa mí àmọ́ tó ń lè fún mi òwe fún kùkù. Tó yẹ jọ báyọ̀ bẹ̀rẹ̀ ẹ̀sùn ọdún kọjá ẹ̀rọ̀jà àwọn ọmọ ọdún kọjá ẹ máa ní àǹfààní àti dúpẹ́. Orí ìfẹ́ ló bọ orí ìfẹ́ ló bọ àbúrò
Koiki Media bringing the work closer to your doorsteps. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ nítorí pé wọ́n ti bá wa ká lọ. Àwọn babaláwo wa lẹ̀ ń wò lójú amóhùnmáwòrán wa yìí nítorí pé wọ́n ti bẹ̀rẹ̀ láti máa bá àwọn èèyàn bọrí. Koiki Media bringing the work closer to your doorsteps. Màmá babaláwo tó ń bọ fálẹ́ ní rèé. Ẹ kálẹ́ mà. Ẹ ra mà. Báwo nínú yín ṣe dùn tó lé ní pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀? Ẹ ṣé inú yín dùn pé ọmọ yín ṣe ìṣẹ̀ṣe àbí inú yín dùn pé ọmọ yín ò ṣe?
Ọmọ mi ṣẹ̀ṣẹ̀ pé oníṣẹ̀ṣe làgbà.
Ok ma, ẹ má bínú mà, kí lorúkọ ọmọ yín tó ṣẹ̀ṣẹ̀ ṣe lénìí?
Ajíkawó bá Kàmọ́rùdín.
Kamorudeen.
Abioro.
Abioro. Bọ ẹni Kamorudeen, orúkọ mùsùlùmí ló wà nù ẹ yẹn. Orúkọ mùsùlùmí ló wà nù ẹ.
Ẹ kò sọgbọ́n, a máa fi múra ran náà ni.
Ok ma, ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín mà?
Ṣé èmi ní Mrs. Oníyìídé?
Oníìdé kí ni mà?
Ìyàwó kékeré àwo.
Ìyàwó kékeré àwo. Ok, akin mà, ẹ kú ọdún ẹni mà, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀ mà. God bless you ma. From Koiki Media, láti iléeṣẹ́ Koiki Media.
Koiki Media, Koiki Media, láti iléeṣẹ́ Koiki Media.
Okay. How are you, fine boy?
Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ máa wo àwọn ènìyàn tí wọ́n wà ní agbo bí wọ́n ṣe ń ṣeré. Ìyá ẹni tí ó ń ṣe ọdún Ifá lẹ́ni ni ẹ bá sọ̀rọ̀ ni ẹ máa bá wa ká lọ. God bless everyone. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹni tẹ́ ẹ̀ rí tí a gbé àwòrán sójú ẹ̀ yìí ni wọ́n ń pè ní Ejima ní Atan. God bless everyone. Àwọn ẹni tí ẹ rí tá à ń pè ní tá à ń tẹ́ ẹ̀ rí lójú amóhùnmáwòrán yìí làwọn ẹni tá à ń pè ní agbára. Okoro wa ń tà ṣe ti ń gbọ́ àwọn ènìyàn wọn náà ti ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yìí. A dẹ̀ rí ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ Ejima yìí. Alápàtà àyíkáwó tó máa ń bá wọn pẹran. Òkè àwọn a rí wọn lẹ́ẹ̀kan nígbà tí wọ́n fẹ́ dú màálù, a rí wọn lẹ́ẹ̀kan. Koiki Media bringing the world closer to your doorsteps. But mọ́mí wa, kí lorúkọ yín mà?
Àjọkẹ́ Òkòrò.
Ok, ìyàwó yín ni wọ́n. Ok, that's àwọn ẹni tẹ́ ẹ̀ ń rí lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá wa yìí ni ìyàwó wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí.
Èmi ni kóòsì gbogbo ìgbèríko kingdom. Èmi ni kóòsì gbogbo ìgbèríko kingdom.
Ok, kí lorúkọ yín sà?
Ex player ni mí.
Kí ló ex player ní ibo?
Bẹ́ẹ̀ni, ex international ni mí.
Ex international ní ibo?
Bẹ́ẹ̀ni, mo play 3 years in Shooting Stars. Mo play Kwara United. Mo play Mamu FM ní Sweden.
Ní níbo?
Sweden.
Sweden.
Bẹ́ẹ̀ni.
Ok.
Mo lè tún play.
Ọmọ bo ni?
Èmi Ẹ̀gbá lèmi.
Ok, ó yá, ẹ máa mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín sà.
Ẹ̀gbá.
Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ máa bá wa kálọ ẹ̀yin ẹ mọ̀ pé a kì í mọ̀mú lómù fún yín o, ẹ̀yàn wa. Ṣùgbọ́n bàbá wa tó ń bá wa sọ̀rọ̀ yìí, wọ́n ní ex player làwọn ní kí lẹ ṣe pé sà?
Then mo ti play Shooting Stars.
Sweden Stars.
Shooting Stars.
Shooting Stars ní Ìbàdàn. Ok.
Play Kwara United.
Kwara United, ok.
Ní Ìlọrin.
Ní Ìlọrin.
Mo play Air Calendar ní Maiduguri.
Ok.
Èèyàn mi láti ká wọ́n àti àwọn jẹ́ bí kóòsì tèmi.
That's babaláwo tá a wá sọ́dún fa rẹ̀, ó jẹ́ bí kóòsì tí yín.
Ó lé babaláwo tó jẹ́ kóòsì ní ìgbèríko yìí.
Ok.
Ọdún tí mo ti ń wá yìí, ọdún karùn-ún rẹ̀ tí mo ti ń ba aṣọ ọdún. Àdìgbà tí mo ti dé gbogbo ẹgbẹ́.
That's ọdún karùn-ún rẹ̀ tẹ́ ti ń bá aṣọ dún tẹ́ ti dé ìgbèríko yìí.
Ọjọ́ mẹ́ta yẹn o.
Ok, inú yín sì ń dùn torí pé ẹ̀ ń rí àyípadà rẹ̀ nínú ayé yín. Ok.
Lágbára Ifá lọ́la Ọlọ́run lọ́la Elédùmarè. Ó máa dájọ́ wà níbi àjọkò. Kóòtù tó jókòó yìí, Coach Lucky, òun ni kóòtù Future Star ní Òkè Ọ̀rẹ́.
That's wọ́n ní ẹni tó ń sọ ẹni táwọn wò lọ́ọ̀kan ẹ̀ lójú amóhùnmáwòrán wa yìí ni kóòṣì Future Star ní Òkè Ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ok.
Coach Lucky.
Coach Lucky.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ènìyàn wa ní Amẹ́ríkà, ní London, ní US, ní Canada, tí ẹ bá ń wá àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbá bọ̀ fún ilẹ̀ Yorùbá, àwọn rèé, àwọn kóòṣì wọn là ń bá sọ̀rọ̀ yìí níbi Ifá ọdún Ajíkawó. Coach Lucky rèé.
Coach Okoro Gbénga.
Coach Okoro Gbénga, àwọn lẹ́ ń wò rí. Ẹ Òkè Ọ̀rẹ́ ṣẹ́ẹ̀rí, ẹ máa wò wọ́n.
Àtọ̀ ọ̀tà.
Tí ẹ bá fẹ́ rí wọn, ẹ bá CEO Koiki Media sọ̀rọ̀, wọ́n máa ní kí ibẹ̀ ni máa bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbé ilẹ̀ wa lárugẹ, ẹ jẹ́ ká gbé Yorùbá lárugẹ. Àwa ọmọ Yorùbá lógo, a ní ìràwọ̀. Ẹ máa bá wa ká lọ. Koiki Media bringing the work closer to the God bless everyone. Ẹ máa bá wa ká lọ. Cameraman rèé ní ilẹ̀ Yorùbá tí wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe tìfútẹ̀dọ̀ cameraman. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Amusu Alabi aka Last Born Film Production.
Ok, orúkọ yín ni Alabi Amosu, Last Born Ok, inú yín á dùn, ọkàn yín á balẹ̀.
Àṣẹ.
Iṣẹ́ kí lẹ̀ ṣe sà?
Iṣẹ́ fídíò ni mo yàn láàyò.
Iṣẹ́ fídíò lẹ́yìn láyò. Ok sà, ẹ kò sí wàhálà, àwọn èèyàn wá ti ń gbọ́ yín lélẹ́ lóko. Níjọ́ tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ yín, wọ́n á pè. God bless everyone.